Oh, ìgbìyànjú don come again. Why na? Why na?
Ó dẹ̀ dá mi dúró ń bíbà látàárọ̀, kí ló dé?
Ewu, ẹ má bínú, ẹ má bínú, traffic ni.
Ṣé gbogbo ọ̀rọ̀ tó ń sọ bá mi sọ lórí fóònù, ṣó dẹ̀ mí ní kíní ṣá?
Mo mí ní ẹ wá, mo mí ní ẹ.
So kí nìkan tí o wá fẹ́ kí n ṣe fún ẹ báyìí?
Nǹkan tó jọ sọ náà ni.
Ẹ anyway, ó bá ní kò bàjẹ́. At least bí èmi ṣe wà, mo máa ń mú àwọn tó fẹ́ ṣe tíátà, mo máa ń mú ọ connect máa wọn star ni. Irú yín báyìí, tá a bá mú yín connect, ó ti yé gbogbo àwọn obìnrin tẹ̀ ń rí nínú tíátà. Èmi ni mí pé gbogbo àwọn obìnrin tó wà ní tíátà ṣá, èmi kìíní tí mo mú ọ connect yìí ẹ nà. So gbogbo ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ, mo kàn wò pé ojúlójú ṣàánú tó yẹ, mo kàn sọ pé, but anyway, nǹkan tí mo kàn fẹ́ kó ṣe ni pé wàá fún mi ní token money sìn, ìyẹn ni mo máa fi bá àwọn Ọdúnládé, Fẹ́mi Adébáyọ̀, àwọn Ibrahim, gbogbo wọn fi sọ̀rọ̀, ṣó ti yẹ? So after ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ lórí fóònù náà, a lọ pàdé lóòótẹ́, adẹ́sẹ̀kọ́ tá a máa ṣe early morning báyìí, wọ́n ló máa kọ́ rí Ọdúnládé.
Ẹ ṣú ọ.
Ah ah, mo sure na.
So ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́. So tó bá ní cash ń bẹ̀ yẹn, wọ́n mọ̀ pé fún mi ní cash kan bẹ̀ yẹn, so ni máa fi browse àwọn arọ́dúnládé, Fẹ́mi Adébáyọ̀, àjọ wa adájọ́ ṣe meeting lánàá, yes. Kò wá, kò nídìí kó kan kó tó bá wà bẹ́ẹ̀. So má worry, ó ti yẹ, ó lè máa lọ́ntì ẹ̀, ó lè máa.
Ẹ jọ̀ọ́, ẹ má kó
Má worry, ìwọ kò ṣe jẹ́ ká pàdé ńbẹ̀, ó ti yẹ ẹ.
Ẹ ṣe gan.
Yes. Ọjà rẹ ṣe tíátà ṣá màlá màlá.
Pressure ti wà.
Bastard wọn.
Máa sọ Yorùbá.
O ò ní sórí.